Èké lobìnrin, ọ̀dàlẹ̀ lobìnrin. Bóbìnrin bá lọ́kọ méjì, àfikàn pamọ́. Ṣó yẹ wọ́n mọ̀ pobìnrin lékè? Ṣó yẹ wọ́n mọ̀ pobìnrin lọ́dàlẹ̀? Ha! Obìnrin bìnrin tó jẹ́ pé kò sí tí wọ́n èdá lára. Obìnrin tó jẹ́ pé bọ́ bá ní ọkọ báyìí, yóò gùn yẹn, yóò gbowó lọ́wọ́ ọkọ báyìí, yóò sì tún lọ fi gún yẹn fálẹ̀ ń ta. So yóò rí bẹ́ẹ̀? So yóò rí bẹ́ẹ̀? Bàbá tó wá tún ní ká tún sọ náà, ọkùnrin náà ò dáa, àwọn náà ò dáa. Béèyàn bá rí ejò báyìí tó rí ọkùnrin, ó yóò fejò lẹ́kọ̀ọ́ mọ́ ọwọ́ lọ báyìí, kó sì mọ̀kùnrin kó sì pa ni. Ọkùnrin tó jẹ́ pé wọ́n nìyẹn lé báyìí, wọ́n tún mọ́ ọ̀dọ̀ kàláàmù gbòòrò. Ọkùnrin tó jẹ́ pé yóò wò sùnsùnsùn, yóò fẹ́ yàwó tó rẹwà sínú ilé. Ńgbọ́ ọba wa lólólólò, tó bímọ kìíní, tó bímọ kejì, tó bímọ ẹlẹ́ẹ̀kẹta, yóò bá tún lóbìnrin wọn fáyìn mọ́, yóò bá tún gbẹ́sẹ̀sẹ̀sẹ̀, yóò tún lọ ọ̀tá, yóò tún lọ mú mi kẹ́sì tí wọ́n mọ̀ wá bá jẹ́ pé tó bá yẹ pé ó mọ ẹlẹ́ẹ̀kejì, yóò tún dá alẹ́ bẹ̀ nìkan tó ní dá alẹ́ bẹ̀ kò tún ní ọmọ tó ń yá lè mí. So yóò rí bẹ́ẹ̀. Àmọ́ bá a bá wí tẹnu èrò ni, bá a bá sọ sí á wí, ẹ wò ó, àwa méjèèjì àjọmọ́ jọ ara wa síra wa ni. Ègbó ló gbádùn náà àwa méjèèjì, kò sí kankan. Ṣé ẹ ráwa méjèèjì, nǹkan kan náà jọ ni wá, àwa máa jọ ara wa síra wa ni. Tó jẹ́ bá ní àmọ́ wà sí ara wa, a ní tètè débi à ń lọ, torí láìsọkùnrin kò sí nǹkan tí ń jóbìnrin. Ẹ gbọ́ mi yé, láìsọkùnrin kò sí nǹkan tí ń jóbìnrin.
Tiẹ̀ yìí náà ni.
Orí tèmi.
Ọlọ́ngbọ.
Ẹ ṣe lọ sáìtì.
Kí n ṣe lọ.
Hello, bàbá olóyè.
Ẹ ló àbọ̀ lọ́rẹ́.
Ibo lẹ wà?
Ẹ mo wà ní sáìtì.
Sáìtì?
Ẹ.
Mo wà sáìtì mi ìbáyín.
Ah, mo tún ní mo wà sáìtì. Mo lọ ṣọ́ọ̀ṣì ni, mo sáré lọ ṣọ́ọ̀ṣì.
Ṣọ́ọ̀ṣì lónìí Monday?
Èdè ah ẹ bí mo ṣe kọ́kọ́ kúrò nílé sọ̀rọ̀ pé mo ní lọ sáìtì ni wàá lọ sáìtì mọ́, mo wá gba ọ̀nà ọ̀dọ̀ pásítọ̀. Bó ṣe wá kúrò mẹ́, mo wá wò pé kí n lọ báńkì, kí n lọ káàṣì owó. So báńkì ni mo wà báyìí, mo wà wọ́n ní káṣí àbáyé.
Ìgbà mo débí làwọn tí ń ṣiṣẹ́ ń bí ní ẹni Ẹdẹ ní káwọn ti lọ kó gbogbo àwọn iron door tá a fẹ́ lò. Wọn á ní "Ah, Ẹdẹ bíi tí kò látẹ̀kọ́ lọ Ẹdẹ sára Ìbàdàn, ará Èkó àmọ́ wá ra nǹkan ní Ìbàdàn.
Ah, tí èyí ọkọ̀ yìí tó yọ. Èmi mọ́mọ́ tí mo rí sórí wọ́n ròyìn iléeṣẹ́ kan fún mi. So sọ pé bẹ́ẹ̀ yẹn bá kọ́ ilé sí Ìbẹ̀jú Lẹ́kì tá a wà yìí, ọmọ pé omi òkun bẹ̀ báyìí yóò mọ bu gáàsì báyìí ní tí gbogbo iron door tí ọmọ dógùn tí ọmọ bàjẹ́. Wọ́n wá ròyìn iléeṣẹ́ kan fún mi lẹ́dẹ̀ẹ́. Wọ́n ní Pàṣà Construction and Fabrication Technology ni. Wọ́n ní wọ́n mọṣẹ́ débi pé orí wọn pé kọjá àlàjì. Ẹni máa wò pé kí n lọ ọbẹ̀, mo ti book náà, mo ti send owó sí ẹ̀ kẹ́yìn ọkàn lọ kẹ́ ẹ̀ lọ kó ni. Ẹni ó sì sọ̀rọ̀ fún mi, wí bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ ni káre.
Bàbá débẹ̀ mo pè yín náà.
Èmi náà dé tán nísìn.
Bàbá débẹ̀ á pè wọ́n, bá sì débẹ̀ mo pè yín náà. Ọ̀dà kẹ́ ẹ ṣe jẹ́jẹ́ o.
Bá a ṣe tán, èmi náà ń bọ́ àṣà ìtì nísìn.
Ṣe é sí kóòtù? Kí ló dé tí ọ̀rọ̀ yìí lọ́rùn báyìí? Kí ló dé ẹ fẹ́ràn ọ̀rọ̀ báyìí? Láti ṣọ́ọ̀ṣì dé mọ́sálásí dé báńkì, ẹ̀ ń gbowó lọ́wọ́ kàṣẹ́. Ṣé mo jẹ́ kàṣẹ́ lójú yín?
Èmi ìsanwó fún ọ ní customer ni ọ, èmi mọ́ níjà báyìí.
Bàbá olóyè mi, customer.
Customer ni ọ.
Òjò òjò, mo pè ọ́ ló kọ irú ẹ pọ̀. Ẹ dúró ná. Bíbí bí èèyàn bá ti dẹ́kọ̀, èèyàn máa ń jẹ ojú èèyàn máa ń là.
Ẹ ojú mi ti là.
Èyí gbé Ìbẹ̀jú Lẹ́kì àjálẹ̀ ń gbé Lagos Island náà ń pè bí ó yẹ kójú yín expose.
Ó ti expose.
Látòdì bí ẹ wà á lẹ́dẹ́, ẹ fọyọ́ State lẹ́ fò sọ́ọ̀sùn State, ẹ ń lọ kó níbẹ̀, kí ló dé?
Tèmi yé mi, sórí omi òkun ó mú jomi ọ̀sà lọ. Sórí gbogbo gbogbo géèsì orílẹ̀ kan tá a fi yà wọlé ní mọ́tò mi.
Mo rí tó
Àní mo páàkì tanjo ni, omi òkun sì jẹ gbogbo ọkọ̀ mi tán. Wọ́n jẹ́ báyìí débi pé ìsàlẹ̀ báyìí ni mo gbé lọ yọ. Wàsáàdì Ọlọ́run lọ́rùn sí à.
Àwọn bóòlù ṣe dá yín lójú dáadáa tó?
Ó dá mi lójú débi pé sóò lè ráyè lọ àlùjánnà. Géètì ibẹ̀ lọ́lọ́run ti ra géètì dé àlùjánnà.
Èmi ò lọ, ẹ̀yin lọ. Ẹ bá ti dé bó bá ṣe rí kẹjẹ mi ọmọ ẹ̀gbọ́n lè fẹ́ ọ̀dà rẹ̀.
Ẹ̀rí wọ́n ló jiyàn.
Ẹ̀yin ìjiyàn náà, èmi máa ń gbọ́ kéèyàn gbọ́ láti times ìgbà mi, ẹ understand. Bẹ́ẹ̀ bá ti lọ, bẹ́ẹ̀ bá ti dé, ẹ sọ fún mi bí àlùjọ náà ṣe rí, bí géètì àwọn.
Ṣé wíwá ìgbà àlùjánnà yọ ti Ọlọ́run?
Èmi ò ní ẹ lọ.
Ta ló lè ṣiṣẹ́ tí mò ń ṣe lára rẹ̀? Kàtà wọ́n fáìlì rẹ̀, mo lọ sáìtì mọ́.
Ẹ̀yin àti táyà.
Mo lọ sáìtì mọ́.
Ìyá ìyá ìyá.
Pẹ̀lú orúkọ mi ní Kọ́lọ́dọ̀ Oyèbámijí, tí gbogbo yín mọ̀ mí ní Sisi Quadri. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo dẹ̀ nífẹ̀ẹ́ sí Láti máa jẹ oúnjẹ ìjọ ìbílẹ̀ wa. Pàápàá jùlọ, mo like kí n máa wọ aṣọ ìbílẹ̀ nítorí pé mo jẹ́ ọmọ ìbílẹ̀. Nítorí pé ẹ̀yin ni tèmi, èmi náà ni tiyín. Mi ò ní disappoint yín. Nítorí pé gbogbo ìgbà pátápátá Àtìbà TV ló important fún yín láti máa wò. Àti pàápàá jùlọ, ọmọ Ìwó ni mí lábẹ́ ọba mi Abdulrasheed Àkànbí Tẹ́lọ́, ọba bíbí ọba ìlú Ìwó, first ọba tó dáa jù pátápátá ní gbogbo àgbáyé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, olólùfẹ́ mi. Gbogbo sinimá tí mo máa ń ṣe rí pé mi ò kí disappoint yín. Tẹ́ pé comedy mi lọ rí pé mi ò kí disappoint yín. Ẹ̀yin tèmi, olólùfẹ́ àtàláàánú, mo dúpẹ́ gan, ẹ ṣé gan ni. Ẹ̀yin tèmi, mo ti ń gbúròó sinimá kan tó ti ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀, mo pè é ní Alága Wúrà. Gbogbo yín pátápátá nílé, ẹ ó jókòó sórí àga wúrà, ẹ ó rìn lórí àga wúrà, ẹ ó wọ aṣọ wúrà, ẹ ó wọ bàtà wúrà lágbára, ẹ tún wọ bàtà gold lágbára Ọlọ́run. Gbogbo ìgbà tá a bá wá lò láyé, àánú Ọlọ́run ló máa jẹ́. Ẹ̀yin èèyàn mi, kẹ́ ẹ máa keep láti máa watch Àtìbà TV. Thank God bless you.
Kó o tó sìn, kí ló wàá dé ìwà àtọkọ rẹ tí mo ní o bá ń fowó ránṣẹ́ tí mo wà rí kankan?
Ọkàn náà.
Màmá, ah, màmá, a ti send owó sí yín now. Even èmi gan ti send tèmi sí yín. Ṣẹ́gbẹ̀rún 10 tẹ́ ẹ wá send náà lẹ̀ wá ń pè lówó? Mi ò, 10,000 ò kì í ṣe owó. ₦10,000 la send sí yín, of course. And again, oúnjẹ ti wà nílé, kò sí nǹkan tẹ́ fẹ́ rà ju pé kẹ́ ẹ mówó sọ́wọ́ lọ. Ẹ̀rí bí ti ń yàn fún mi ni. Ṣebí bábí amọ́ lè bá a jẹun ọmọ ní ṣe ń bímọ, sóòfé ń jẹun ọmọ mi ni. Màmá, ṣẹ́rí kí obìnrin lè bá a jèrè ọkọ ló ṣe ń fi ọkọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ilé ọkọ mi ni mo wà yìí, ẹ má bá mi ṣorogún. Mo mọ̀ dáràn lọ́mọ tí mo bí, tí mo tọ́, tó yàn, tó sì yanjú, tó jẹ́ èèyàn pàtàkì láwùjọ. Ṣèbí ń gbò jẹ́ èèyàn pàtàkì ni wọ́n ọmọbìnrin ìfẹ́.
Ìyẹn ni kẹ́ má bá mi sọ. Tó bá ti jẹ́ ìyẹn, màmá, ìyẹn ni kẹ́ má bá mi sọ. Torí nígbà tí ó wà òkè tó make sense, tí wọ́n rí gbogbo tán rí pé ó make sense ni ẹ̀yin náà ṣe ń wá tẹ̀ ń sọ pé ẹ fẹ́ jẹun ọmọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Mo rírí ẹgbà mi, abiyamọ ayé. Lọ́mọ tí mo fi odidi oṣù 9 gbóyún rẹ̀ síkùn, lẹ́nìkan wá dúró nísìn tó ní n ò ní jẹun ọmọ, ẹgbà mí o.
Ah, màmá, ìyẹn ni kẹ́ má bá mi sọ. Ẹni tó jẹ́ pé ó ń wọnú mi báyìí, ó ń jáde fún odidi 5 years ago tá a ti fẹ́ra wa, ó dẹ̀ tún máa wọ ọbẹ̀ lọ títí láéláé ni. Ẹ gbójú ń bẹ̀.
Ah, àyàfi tí èbá sọyàn mi méjèèjì ló mú fódìdí ọdún 2 ló yá.
Ṣé nǹkan tẹ́ fẹ́ sọ náà nìyẹn? Ṣèbọ̀dún 2 ló fi mọ ọmú àyà tiyín. Ojoojúmọ́ báyìí ló mú ọmú àyà tèmi. Látìgbà tá a ti fẹ́ra fún odidi 5 years ago báyìí ló ti mú ọmú àyà mi. So ẹ má bá mi sọ yẹn. Lọ́mọ tí mo bí, tí mo pọ̀n sẹ́yìn fódidi ọdún 3, tó ń tọ̀ sí mi lẹ́yìn, tó ń yàgbẹ́ sí mi lẹ́yìn, lọ́mọ ẹlẹ́sẹ̀ ṣoṣo kan wá dé tó ní mi ò ní jẹun ọmọ. Ah, ẹ̀yin abiyamọ, ẹ dìde, ẹ gbóhùn mi, ẹ gbà mí o, ẹ gbà mí, ẹ gbà mí lọ́wọ́ ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo yìí o.
Ẹ jọ̀ọ́ màmá, ẹ gbé yẹn sílẹ̀. Ṣé ẹ mọ̀ pé ojoojúmọ́ báyìí ló fi ń tọ̀ sí mi nínú ni? Inú mi báyìí ló ń tọ̀ sí. Nígbà kan ní ìmí bá dé, bóyá mi ni mò ń gbé sáyà ni o, bí wọ́n ló ń gbé ẹ̀yìn ni o, ń gbò bá dé, yóò ṣojú èmi àti ẹ̀. Tákànní mi bá dé, Àkànní mi, olówó orí mi, olówó orí Àníkẹ́ fúnra ẹ̀, olówó orí Àníkẹ́ no rival. Ẹ̀rí tó bá dé, àyà mi báyìí ló tún máa dé sí. Ojú wa lójó máa ṣe.
Ìwọ ló lọ fún mi inú ilé, ó tún lọ, ó mọ̀ lọ lọ dání.
Yes, come in.
Yes o. Mo ti wọlé báyìí, àbùkà fún àjẹkì ìpè é padà. Ṣùgbọ́n mo ti wọlé báyìí. Alright. Wow, baby. How are you, darling? Yeah, how are you? Ṣé wàá okay?
Mo sì rí i lórí ìjókòó.
Mami, ẹ kúlé ma. Ó wá ta mi, mami.
Àwọn ọmọ wa ríre wọ́n
No, mami, òun ló kó wá dì mọ́ mi. Ẹ ṣáà bí mo ṣe wọlé, òun ló kó wá dì mọ́ mi.
Kò sí tíyàwó rẹ̀ ò fi wé tán lónìí.
Ó gbọ́ wà ní kẹ́. Kí ló tẹ fi sọ̀rọ̀ báyìí? Ṣé nǹkan kan wà lára ẹ̀mí ìjẹ́ tẹ́lẹ̀ ni? Àníkẹ́, what is happening now?
Àkànní mi ò, ó bú mi o. Ó bú mi wò mọ́jú wò.
Okay, mami, ẹni sùn, ẹni sùn, ẹ máa. Hello, Àníkẹ́. Remittance.
N ó bọ̀ ọ̀nà tán. Ìbọn ọ̀nà tán bí owó ni. Mo bá ló ṣe bí owó tó yà. Á fi ọgbọ́n mò lọ́wọ́ Haúsá ní ìwọ ọmọ tó lẹ́kọ̀ọ́ yìí. Ẹlẹ́dàá mi, ọmọ ìjọba mi ò sọmọ fẹ́ o. Ẹlẹ́dàá.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wo èmi yìí, orúkọ tèmi ni Morounmubola wà. Òṣèré orí ìtàgé sì ni mí, Sẹ́límọ́ wọn máa ń pè mí. Ṣé wá rèé tí mò ń sọ fún yín, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dinú Alága Wúrà series ni. Ẹ gbọ́ mi yé, series ni, ìṣe ọkùnrin, ìṣe obìnrin, ìṣọmọdé, ìṣàgbà, gbogbo ẹ̀ pátápátá la kó pọ̀ sínú sẹ́yìn látọwọ́ Ọláyíwọlá Moruf. Ajá ń ṣe kí ni ẹ̀yin gan ti gbà ẹ lájà ń bàdàn.
Bẹ́ẹ̀ ni, ṣó ti yé yín? Ṣé rí gbogbo àwọn òṣèré ni wọ́n pọ̀ nú ẹ̀ tí wọ́n kópa. Tẹ́ bá ń gbọ́ star studded, tá a bá ń sọ̀rọ̀ nípa pé star studded, àwọn òṣèré tó pọ̀, Sisi Quadri, gbogbo wọn, èrò ti pọ̀ jù. Mélòó mo fẹ́ kà? Bíọ́lá Fowóṣeré, wọ́n ti pọ̀ jù. Ṣé rí gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ó dínú Alága Wúrà. Àwọn òṣèré jàǹkànjàǹkàn ló kópa nú ẹ̀ tó pọ̀ gan-an. Tá a bá ń sọ pé star studded, ṣe mọ mí ní tá a bá ń sọ pé star studded, àwọn star ńláńlá ńlá jàǹkànjàǹkàn, àwọn náà kópa ń bẹ̀. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, wò, ẹ lọ subscribe sí Àtìbà. Ẹ̀yin gan ti mọ̀ ẹni TV, Àtìbà TV. Mo fẹ́ kẹ́ ẹ subscribe síbẹ̀. Ṣé ẹ rí gbogbo èmi Alága Wúrà, oríṣiríṣi àwọn iṣẹ́ Àjàǹbàdàn, Ọláyíwọlá Mọ̀rúf Àjàǹbàdàn, gbogbo iṣẹ́ rẹ̀ pátá ló wà lórí Àtìbà TV. Ẹ̀yin tèmi, ẹ mọ̀ pé mi ò ní fún yín lófo. Èmi ṣé bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi ẹ̀hẹ́ ìrà tí ò lọ́mọ ọ́nú ẹ̀ mélòó lẹ mọ́ rí mi tí mo máa ń pariwo káàkiri. Ṣùgbọ́n lórí Àtìbà TV, ẹ lọ subscribe, ẹ wo, ẹ máa ṣe kí ni, ẹ máa kí mi pé mo ṣe. I love you all, my good people.